Ẹ̀yin tèmi, ìjẹ́ ẹ ti wo fíìmù Kọ́lé Oṣó part 12? Ìjẹ́ ẹ ti wo fíìmù yìí? Fíìmù yìí jẹ́ fíìmù tí ó dùn gidi gan ni. Fíìmù tí ó dùn tí ó náni ni. Láti part 1 ni wọ́n ti ń ṣe é títí dé part 12 tí wọ́n wà yìí. Ẹ̀yin tèmi, a ó máa sọ̀rọ̀ nípa apá part 12, apá 12 tí wọ́n ṣe, wọ́n ṣẹ̀ṣẹ̀ tán báyìí. Ẹ̀yin tèmi, a ó máa sọ̀rọ̀ nípa ṣé ẹ rò wípé ọmọ Kọ́lé Oṣó ọ̀hún, ṣé ẹ rò wípé yóò kú? Nǹkan tí ẹ bá lérò, ẹ tẹ̀ sí comment section. Ṣùgbọ́n kí a tó tẹ̀síwájú báyìí, ẹ̀yin tèmi, tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button, tàbí tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń bá fídíò wa pàdé, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button, torí wípé níbí láti máa ń ṣe review nípa àwọn fíìmù tí ó ṣẹ̀ṣẹ̀ jáde àti àwọn tí ó ṣẹ̀ ń bọ̀ lọ́nà. A máa máa ṣe review wọn ní ibi bí yìí. Ẹ̀yin tèmi, ẹ tẹ subscribe button kí a lè máa gbé yín débẹ̀. Ẹ̀yin èèyàn wa, kí ni ẹ rò wípé yóò padà ṣẹlẹ̀ ní part 11? Ṣé ẹ rò wípé ọmọ Kọ́lé Oṣó ṣé yóò kú ni? Ẹ̀yin tèmi, ẹ kúkú mọ̀ wípé bàbá Kọ́lé Oṣó tí ó jókòó síbẹ̀ tí ó ní fúrá, ẹ mọ̀ wípé ó yẹ kí ó ti ka àwọn àyájọ́ kọ̀ọ̀kan, àwọn ọ̀fọ̀ kọ̀ọ̀kan kí ó lè gba ọmọ òun là, ṣùgbọ́n kò rántí nǹkan kan mọ́. Ẹ̀yin tèmi, ìjẹ́ ẹ rò wípé ọmọ yìí ó máa kú? Kí ni ẹ lérò? Nǹkan tí ẹ bá lérò, ẹ tẹ̀ sí comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀, ká lè fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí rẹ̀ lónìí. A kò ní rí jù báyìí lọ. Tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button.